Happy birthday to the one of the strongest, most wonderful, most beautiful. She is so kind. Her beauty is a topic to talk about on its own. Àjọkẹ́ Adé, a woman with goodies of dignity. She is so respectful. Mo dúpẹ́ ọlá, mo dúpẹ́ ọlá mi tí ẹ yàtọ̀. Mo dúpẹ́ ọlá, mo dúpẹ́ ọlá mi tí ẹ yàtọ̀. Aya olórí Adédayọ̀, CEO Dayo Solution Agency Nigeria Limited, Ìmọ́lẹ̀ Akérèlé nílùú Èkó tiwa. Today is your day, the Queen, Boss Lady of United Kingdom. Bí wọ́n ní ènìyàn lásán ẹni, ẹ̀gbọ́n rẹ̀ Mr. Abiodun Akínníran, ṣebí bàbá kú bàbá tún kú ni, ó ní Àbẹ̀ó Chanta bá mi kí àbúrò mi pàtàkì pàtàkì, ṣebí àyájọ́ ọdún tèmi ó yàtọ̀ fọ́ torí àti forúkọ tuntun pé ọ́. Mo dúpẹ́ ọlá, ayọ̀ àti ìdùnnú ó ti ṣubú lu ọlá nínú ilé rẹ̀. Ọmọ rere ti wá orí, aṣọ àpọ́nlé tí ń bẹ lọ́rùn rẹ̀ kò mọ̀ ní ìfàyà lọ́lá Elédùà. Àjọkẹ́ Adé o, ó yẹ já súré lọlé bàbá tó bí ọlọ́mọ. Igbó tágọ́ nílé o, Ìkálẹ̀ nílùú Oǹdó nílé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ akíní ìran ó ti yá o, ṣẹbẹ̀yìn lọmọ alọ́mí lẹ́fọ̀ọ́ bíi ìrèké. Ọmọ arówó yọ ọ̀rọ̀wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́, tọlọ́kọ́ táládàá ni ó mọ̀ ọyàn sọ́nà oko. Ìrẹ̀lá tí ń bọ̀ ló bá mọ́kọ́ dání. Èmi náà ò ní bọ́ mùsùlùmọ́ alágbẹ̀dẹ, ìyẹn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣebí ìwọ lọmọ adọ́kọ níbi owó gbé ń so. Oǹdó bẹ́lẹ̀ yóò bá jájá mọ́, Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yín. Ẹ̀yin lọmọ èjì mọ̀ ògún, ṣebí àgògò ìdẹ ni wọ́n fi ń mú mi nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ègì nígbó ìmọ̀gún arámọ̀ ògún mọ̀sọ̀. Èyí wẹ́rẹ́ tí ò jẹ́ ń bá wọn náà já sábẹ́. Òjò wẹ́rẹ́ tí ò jẹ́ ń bá wọn náà já fìdí fọ́. Èjì dá, òjò dá, ò sì jẹ́ ń bá wọn náà já gbògún dalẹ̀. Èmi Àbẹ̀ó Chanta wí pé o, ìrè ní mò gún alágbẹ̀dẹ ni mò ń ké sí lọ́wọ́. Ọkọ onírè méje, àdá onírè arẹfà, irin wẹ́rẹ́ arágbèjì nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo dúpẹ́ ọlá, wọ́n bọ̀ débi ó bá ń lọ. Ọmọ fináfiná, bẹ́ẹ̀ finá, wọ́n pẹ́ ṣe, bẹ́ẹ̀ sì finá, wọ́n tún pẹ́ ṣe, ìyẹn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Boss lady, ó ti sọdún èyí náà, ó ṣe mí sí tọmọ tọmọ, tọ́látọ́lá, tí àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Tọ́ba níta ló ń kéwì sétí yìí, ẹ bá ń sọ fún wọn pé mi Àbẹ̀ó Chanta ló ń kéwì. Ṣe bẹ́ẹ̀ mi, èmi lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn tíá. Ìbàdàn kúre, Ìbàdàn kúre o, Ìbàdàn kúre. Mo dúpẹ́ ọlá, Àjọkẹ́ Adé, Boss Lady, happy birthday to you. Long life and prosperity. Enjoy your day.